Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Ìjímèrè ṣọ́gígùn, Lizzy Àlùjọ̀nù, ebó sọ fún ẹ ńgbà yẹn kó o ṣọ́gígùn, o ò gbọ́, o lọ gungi alábẹ́, o wá ń sá káàkiri ilé, ò wá gbà ọ̀nà gbà ẹ́ tí ń ṣewé arágbá ẹ́. O ti fẹnu bà nǹkan jẹ́. Lizzy Àlùjọ̀nù, Aisha Àkànó, o ti fẹnu bà nǹkan jẹ́. Èyí tó kó sí i, ó lágbára jọjọ orí ẹ lọ. Ó wá ń sá káàkiri bíbọn lọ́yìn bí táyà ló dún. Ó rí bó ṣe káyà sókè, ọkàn ẹ ò balẹ̀ mọ́. Lizzy, gbogbo lẹ̀kẹ̀ tó máa ń lò sọ́rùn sọ́wọ́, kí ló dé? Ṣọ́tún ní kó má lò yẹn ni òrí yẹn náà lò níbi tó fẹnu bàtà yé ara ẹ jẹ́. Gbogbo ṣé tó ti ṣe tẹ́lẹ̀ ló tún padà ń rìpíìtì. Nígbà tó mọ̀ pé ìgbín ọba wọ́n yìnbọn, kí ló tí ìgbín ọba fúnra rẹ̀ ò lọ sí police station? Kí ló tí ìgbín ọba fúnra rẹ̀ kò kọ petition fúnra rẹ̀, tó jẹ́ pé wọ ẹnu ẹ ló lè gbé sókè sí tilẹ̀ láti fi ba tèèyàn jẹ́? Ṣé mo fẹ́ sọ pé orogún òwò nìwọ àti ìbílẹ̀ ń ṣe ni? Torí tí ò bá ṣe orogún òwò, Lizzy, o ò lẹ́tọ̀ọ́ láti máa fa ìbílẹ̀ ní ìtàn ya tó yẹn. O ò lẹ́tọ̀ọ́ láti búlì ìbílẹ̀ débi pé ó máa bá ẹ débi pé ò ń sá káàkiri ìlú. Lizzy Àlùjọ̀nù, bá a wí fọ́mọ ẹni a gbọ́, ilé ò wá gbà ẹ́ mọ́, o ò rí lè dé sí mọ́, ó wá ń ṣòṣì kiri lórí social media, ó wá ń sá káàkiri. Ṣé ọ̀dọ̀ àbálábúlé ló wà ní àbí ọgbà ẹ̀wọ̀n? Ṣó tó ṣe lánàá yẹn ó dọ̀ ọ́, ó bá rí bójú ẹ ṣe ń wò nínú gbọ̀ngàn fúnra rẹ̀ mọ̀ pé o wà òkè ẹ́, ó wà òkè. Ó wá ń sọ̀rọ̀ pé màmá ẹ sábọ́ọ̀dù o, ó mọ̀ pé wò bá Ṣákìrá o, ó padà wá jẹ́wọ́ ẹ wò dẹ̀ bá wò mọ́ Ṣákìrá. Ẹ sábọ́ọ̀dù tí wàá jẹ́wọ́ ǹsìn wípé lóòótọ́ ò mọ Ṣákìrá, ò mọ Fákóredé àbí Fákó. Lizzy, tiẹ̀ pọ̀, ó ti ṣì sọ, pìtìpìtì ayé ti bá ẹ. Máníjà òṣì ẹ, òun náà máa lọ́nu case yìí o. Máníjà ẹ, ó gbọ́dọ̀ gbé òun náà, torí òun gangan nígi wọ́rọ́kọ́ tí ń dáná rú, òun ló ní much evidence lọ́wọ́. Ẹ̀yin olórí burúkú yìí, wọ́n bá wí fún yín ẹ̀ ní gbọ́, ò ní gbọ́ láyé ẹ títí ẹ ló máa ń fẹ́ káwọn èèyàn mọ̀ pé mo ọ̀rọ̀ sọ, mo lè sọ, mo lè sọ. Ẹ̀ wo ibi tó ba ayé ẹ jẹ́ dé. Wọ́n á ń sá káàkiri, olóhùn lọ Ghana, gbogbo ibi tó bá rí kó sá lọ, kò sí àyàfi tó bá ṣèbàjẹ́. Ó wá lóun wá 50 million láì jalè, wo jalè. Ṣé o mọ̀ pé bully tó ṣe fọmọkùnrin yẹn tó bo owó ẹ̀ jẹ́ tó fi ń tún tiẹ̀ ṣe, ṣé o mọ̀ pé ẹ̀wọ̀n tó yẹ kó ẹ̀wọ̀n ẹ̀, wọ́n máa sọ òkò níbi tó kò yẹn tó bá mẹ́nu lé ní dèdé ẹ̀wọ̀n tó máa ṣe? Wo lórí burúkú ọmọràn kíran ẹ̀, ó wá àwọn olóhùn wá 50 million. Owó tán ló máa san yẹn, ó kú ṣọtí tó ń ṣiṣẹ́ ní civil, tó jẹ́ civil servant, òun ló máa ló pẹ̀lú àwọn tó máa rescue ilé ayé ẹ̀. Ìwọ lórí burúkú tó yẹ kó kò sẹ́ni tó ń fẹ́ ju fún, kò sẹ́ni tó ń bẹ́ sọ́ tó gbọ́, wàá ṣẹ̀ sí yẹn kódà.